Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹni ọdún bá láyé, ó yẹ kó ṣọpẹ́ o, kó ṣọpẹ́ fún ọba àláwùrà. Láti òní títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ọdún ọdún náà ni, torí pé ọdún ayọ̀ ni gbogbo wa ń ṣe. Adúpẹ́ pé ọdún yìí léyẹ ọdún yìí ó tún bá wa láyé, ó bá wa láàyè, ó bá wa láàyè ara wa. Ẹ à ń fi ẹlòmíì ṣe mí, wọ́n fẹ́ ẹlòmíì ṣẹ̀yìn náà lórí ètò Ká Ṣàlàyé lẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti rí ẹ kí ni oskonto oskente is bubbling, ẹ jẹ́ kó máa bọ́ọ̀bù lọ. Bẹ́ẹ̀ ni kódà pé ọdún tọdún yìí náà, gẹ́gẹ́ bí ìṣe Ọlọ́run ọba, òjò àtúrà àbí kò rọ̀ lọ́dọ̀ tí kẹ́mi tó dé bí ó ṣe wẹ́líwẹ́lí o, bóyá máa túlẹ̀ rẹpẹtẹ lẹ́yìn ọ̀rẹ́ yẹn àti ilé sọ wọ́n kẹ́mi tó dé ibi iṣẹ́ lónìí, èjì ti ṣe lẹ́yìn agbègbè ibi tẹ́mi ń gbé kẹ́mi tó dé ni wọ́n bóyá máa kárí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, òjò àtúrà náà ni mo sọ pé ó máa jẹ́ eléyìí ládéjọ́ kẹ́mi kí wàá káàbọ̀ sórí ètò Kéré Ká Ṣàlàyé lẹ́nìí. Ẹ̀yin tí wá láti boná àwọn kọ́ńtì tó wà, orílẹ̀-èdè tó yí orílẹ̀-èdè Nàìjíríà ká, tẹ máa ń pè sórí ètò Ká Ṣàlàyé, tẹ máa ń fi ohùn ránṣẹ́, àkìyìnkù ọdún. Ẹ ó dá mi lójú pé àwọn bàbá wa wọ́n ti wà ní àdúgbò wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àbí àwọn tí wà láyé àtọ̀ṣun àti Ọ̀yọ́ tí wọ́n ní pé àwọn máa wálé ọdún, ó dá mi lójú wọ́n ti délé báyìí. Àwọn tó wà ní Bayelsa, Adépọ̀jù, kí mo ti porúkọ bọ̀bọ́ yìí náà, wọ́n ní pé àwọn náà máa dé sí ìlú àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípò máa ṣe léyà. Gbogbo àdúrà wa ni pé gbogbo ibi tá a bá ti ń bọ̀, tá a ti fẹ́ darapọ̀ máwọn ẹbí wa láti ṣe ọdún, tẹ́ bá ti dé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ bá ṣì wà lọ́nà, ẹ lè má láǹfààní àti wo lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá ṣì wà lọ́nà, Ọlọ́run àmú dé ilé láyọ̀ àtàlàáfíà. Ńgbà tá a bá ṣọdún tán, tẹ́ bá máa padà sí ibi tí à ń gbé, ibi tẹ́ ń gbé, Ọlọ́ọ̀bẹ Elédùmarè tó pa ọ̀nà yín mọ́ wá bá wa láyọ̀ àtàlàáfíà, á tún ṣọ́ yín padà sí ibi tí ẹ̀ ń gbé láyọ̀ àtàlàáfíà. Ẹ má gbàgbé o, Ìjẹ̀bú Òde láti rí tó bá máa fi di ọ̀túnla, gbogbo ọlá tó máa péjú pésẹ̀ síbo ojúde ọba. Àgbẹ̀ láti rí àwọn iṣẹ́ alábọ̀ fàájì òdìndí báyìí ni wọ́n fi eléyìí kí gbogbo àwọn tèmi pátápátá tó wà ní diaspora, pàápàá jùlọ láti ìlú London tí wọ́n fẹ́ bá wa ṣe ojúde ọba ní tọdún. Ládéjọbí ọmọ ẹlẹ́rù lèmi, Bọ́lá Bọ́lá ọmọ ẹlẹ́rù, bẹ́ẹ̀ ni ó káàbọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ àti àwọn àbúrò ẹ̀gbọ́n ẹ̀ tí ẹ jìjọ wá. Mo kí ẹ̀gbọ́n tèmi pátápátá, ọmọ Balógun ní ìlú Ìjẹ̀bú Òde, mo kí yín. Gbogbo ẹni bá ní kí n máa dárúkọ, àkókò ò ní gbà mí, ṣùgbọ́n tí wọ́n ní kí n sọ, tí wọ́n ní kí n mú pépè pé a ní Àjọkẹ́ olójoro ni ẹ́, ẹ̀yìn lọ ká wípé ó ṣe tèmi mọ́. Ṣùgbọ́n mo kí gbogbo àwọn tèmi pátápátá pátápátá, pàápàá jùlọ àwọn set mi ní Ogun State University, Kìsọ̀lá Bísí Ọ̀nàbànjọ làwọn jẹ́ ń gbà yẹn, gbogbo pátápátá níjẹ̀bú Òde àti agbègbè ẹ̀, mo kí wa pé a kú ayọ̀ iléyá, àsìkò ayọ̀ ojúde ọba. Ẹ bẹ́ẹ̀ ni ẹ oyè yìí náà máa wà ń bẹ̀, mi wà ní síbẹ̀ àgbẹ̀ last rú number one ni ó kọ̀ lágan lèmi máa títí ẹ̀tún láǹsì máa débẹ̀ ẹ̀ mo wá lè sáré padà wá ṣe program àtún padà Sóyè ojúde ọba yóò ṣe wàhálà, àjọ máa bẹ̀rẹ̀ fàájì yẹn ni lóní pẹrẹwu. Akí kábíyèsí wa, kí gbogbo àwọn ládéládé, akí àwọn níjòyè níjòyè fún ti ayẹyẹ ọdún iléyà ètò bá wa láyé, tó bá wa láàyè. Àsìkò gbogbo àwọn adarí ẹ̀sìn pátápátá, pàápàá jùlọ mùsùlùmí, àwọn máàmù wa, àwọn ṣèyíkì wa, àwọn wúlàmánì, àwọn tí wọ́n ń gbé ọwọ́ àdúrà wa sókè, ẹ̀ tó ń gbé àdúrà sókè fún wa, fún orílẹ̀-èdè Nàìjíríà, fún gbogbo ẹbí, àkìrí pé a kú ayọ̀ ọdún iléyà. Àwa ránṣẹ́ ìkíni láti Kaftan TV lórí ètò Ká Sálàyé wípé ọdún ayọ̀ pátápátá ni gbogbo a máa ṣe, àti sí gómìnà ni o, àti House of Rep members ni o, àti sí tani náà o, honourable mi ní Ìrágbìjí àbọ̀bọ̀. Bẹ́ẹ̀ ni akẹ́yìn náà pé ẹ̀kọ́ ayọ̀. Ẹ máa gbàgbé mi ẹnu òfìfo báyìí kì í dún yànmùyànmù. Alájì ní ìbélò ẹran léyà mi, mò ń retí ẹ̀ báyìí. Mi ì lè dọ́dọ̀ gbogbo yín lénìí, ṣùgbọ́n mi ì ní bínú tẹ́ bá ra ń fi ṣọwọ́ sí mi láti ọ̀la lọ kí n máa gbà á. Ẹ mọ bí tí wọ́n ti ń gbà nà, ìyẹn ni mò ń retí. Tó ẹ má jẹ́ kí adé ẹ̀nà pẹnu ká mọ̀ pòpò lọ lé olóró. Mákinwá Ọlábọ̀dé, bóyá pé Ìbàdàn láti máa ṣe títì yẹn, kì í ṣe dún àbọ̀ àbí Ìbàdàn láti máa kójọpọ̀ ṣẹlẹ́yà tọdún yìí. Àwọn ọba nìyẹn, ẹ kú iṣẹ́ náà, ẹ kú ọdún, àkúyèdún ẹ̀yin èèyàn pátápátá. Ẹni ká kán sáré lọ síbi eléyìí o. Wọ́n ní pé ìjókòó ilé ìgbìmọ̀ aṣòfin retí kí orúkọ gbogbo mínísítà ó ti dé ilé aṣòfin títí ọjọ́ 28 oṣù keje, 27. Ní àlàkalẹ̀ ìwé tí ààrẹ Muhammadu Buhari tó bọwọ́ lù kó tó di pé ó gbé ìṣèjọba sílẹ̀, wípé kó tó di tó bá fi di 20 ọjọ́ keje kí oṣù keje ó tó parí, ẹni tó bá jẹ́ ààrẹ ó gbọ́dọ̀ ti fi orúkọ àwọn tí wọ́n máa ṣe tó máa bá wọn ṣiṣẹ́ papọ̀ ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin kí iṣẹ́ lè bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹni pé tó ṣe ní lẹ́ẹ̀kínní kì í ṣe ní lẹ́ẹ̀kejì. Nígbà táwọn jẹ́ mínísítà, táwọn jẹ́ ààrẹ fún ìgbà àkọ́kọ́, ìyẹn ní 2015 tán wọlé, ẹ mọ iye oṣù tó gbà wọ́n kó tó di pé wọ́n yan mínísítà. Gbogbo oríṣiríṣi àwáwí, gbèsè náà bá ń lẹ̀, kíni wàhálà kan ṣẹlẹ̀, ẹ̀ ń pe gbogbo wọn bọ́n ṣe ń pe àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba náà, ń pe ti mínísítà, gbogbo wọn náà ń pè lọ́tọ̀, wọ́n ṣàforíṣiríṣi, wọ́n sún wa sún wa sún wa. Bóyá ẹ̀ náà wò pé ẹnu àbùkù tó ta bá àwọn, kí gbogbo ààrẹ tó bá wọlé kí wọ́n má tẹnu àbùkù bá wọn náà ṣe bu ọwọ́ lu ìwé yìí. Tó ẹgbẹ́ náà retí o pé kí bàbá kó tètè fi orúkọ ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Wọn wá níbò bá tẹ̀ fi gbogbo ẹ̀ ṣọwọ́ tán pátápátá, kan gbìyànjú pé 27 ó gbọ́dọ̀ orúkọ wọn gbọ́dọ̀ ti dé ilé ìgbìmọ̀ aṣòfin. Wọn ní kán kíkì grand running, kán fẹsẹ̀ jọlẹ̀ báyìí, kán sì bẹ̀rẹ̀ sí sáré pé àyà wọn ti bẹ́ẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí sáré ni. Àwọn náà kú mọ̀ láti gbà tí ààrẹ ti búra fún ààrẹ tuntun, ṣáàrẹ tuntun la ṣe máa pọ̀ wọ́n ni. Òkújọ́ mẹ́ta mọ̀ kúrò lálejò sàárè láti inú oṣù kèló náà, oṣù kẹfà, oṣù kẹfà yìí náà ni ó ti lọ bí ọ̀sẹ̀ mélòó báyìí. Níta wí gan, wọ́n ti lọ ṣiṣẹ́ ní Faransé àbí wọ́n sì ti ní àwọn kan ti ń dá àwọn kan lẹ̀. Bàbá gùn fi para, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní Kwara ṣẹ̀ṣà, ṣùgbọ́n mínísítà òun ni wọ́n retí pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló sì ń ṣe hùn pẹ̀lú àwọn àhesọ ọ̀rọ̀ oríṣiríṣi tó ń jáde pé kẹ́ni wọ́n ti fa àwọn kan jẹ EFCC chairman, tó yẹ pé bàbá yìí sọ pé rárá o, òun ò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yà àpọ́rọ̀ kéré lórílẹ̀ Nàìjíríà ni ó máa tó dòun, àbí ó ti dòun òdà náà, ó ti dòun náà ní ṣe àwọn púpọ̀ ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Tó yẹ láti káfí tó wà létí lórí ètò Ká Sálàyé. Adéjọkẹ́ náà ni kò yí padà. Ẹ máa gbàgbé bá mi sọ fẹ́yàn kan fún ìgbádùn ọdún ti Iléyá yìí, special edition ló jẹ́, special ni, àrà ọ̀tọ̀ ni. Ẹ bá mi wá nǹkan fìdílé tó bá tàkókò kẹ́ bá ń kó bàtà àjò yín sẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń lè dáná tẹ̀ ń dín ẹran lọ́wọ́ lónìí, ètò Ká Sálàyé ni à ń ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe ń lọ nípa kíni ijó ń bẹ lẹ́sẹ̀ Aláàjì àgbà. Ẹ jáde lágbára tá a bá padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lóde. Ó ṣeé ṣe kí jálá owó iná ó tún gbẹnu sókè tó.
Wọ́n ti fi tó wa létí báyìí. Ó ṣe mọ̀ pé gbogbo owó ìrànlọ́wọ́ mi tiẹ̀ mọ̀ pé ìjọba ń subsidize owó náà tá à ń lò, èmi ò tiẹ̀ mọ̀. Ìgbà tí mo rí ròyìn, tí mo bá ròyìn pàdé ni ohun téèyàn ò bá mọ̀, èèyàn kí ń gbọ́n ju tí ò bá mọ̀ lọ. Mo yára pé gbogbo ìgbà náà ń gbówó náà sókè, náà gbówó náà sókè. Wọ́n wá ti ní pé láàyè tó máa fi di, ó ṣeé ṣe tó máa fi di inú oṣù keje, ọjọ́ 1 oṣù keje, kíjà lówó náà kó gbẹnu sókè. Ẹ̀yìn tá à ń rà ń sìn, ẹ̀ mo mọ̀ pé ₦40 là ń rà tẹ́lẹ̀, ńgbà ló di 68 àbẹ́lò lálẹ́ àti ẹ̀ ń rà ní báyìí. Wọ́n ló ṣeé ṣe kó bọ́ sí ₦88, kan máa rà ní ₦88. Àwọn tí wọ́n fi lè tó wa létí ní Nigeria Electricity Regulatory Commission. Wọ́n ní pé àwọn ṣì ń wò bí wọ́n ṣe máa gbé. Àwọn náà kún sọ bí iye tán fẹ́ tajà lá kí ló wà sàn náà sọ bọ́n ṣe fẹ́ tà. Wọ́n ní kò sídìí mìíràn tó fẹ́ gbẹ́nu sórí bí kò ṣe pé owó ìrànlọ́wọ́ àkọ́kọ́ tíjọba fẹ́ yọwọ́ ẹ̀ kúrò ní, wọ́n fẹ́ yọwọ́ kọ́là nǹkan wọn kúrò ní ọ̀rọ̀ náà, nígbà tó yẹ pé wọ́n ti gbé iṣẹ́ náà mọ̀nàmọ́ná fún àwọn aládàáni, wọ́n ti tà fún wọn. Ó ṣe wá jẹ́ pé ìjọba tó ń san, ó tún ń san owó ìrànlọ́wọ́ fún wọn. Ìyẹn ni òye mi o. Ṣùgbọ́n kò sí nǹkan tí ò ṣeṣe léde Nàìjíríà. Wọ́n bá ti sọ pé àwọn ti ṣe nǹkan báyìí, nǹkan báyìí náà ló máa tẹ̀lé. Wọ́n wá sọ fún wa pé gbogbo àwọn tí oníbàárà kan mọ̀ gbáradì pé 40% ó ṣeé ṣe kó gun owó iná. Wọ́n sì ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ara ìgbésẹ̀ tó ń gbé láti rí pé ìjọba ní àlàáfíà láti mójútó àwọn nǹkan kan tí ó yẹ kí wọ́n ṣe fún aráàlú. Wọ́n wá ní àwọn tó ń fọ̀rọ̀ tó wa létí, wọ́n ní pé ká gbìyànjú láti rí i pé a ṣe àtìlẹ́yìn tó pé fún ìjọba ìkóyè gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé ni pé kó lè bọ́ sí dáadáa fún gbogbo wa. Àwọn kan sì ń sọ ní pé kì í ṣe àwọn kan, èmi gan ń sọ lórí ètò Ká Sálàyé, nígbà tí ẹ bá fowó kówó náà sìn ẹ kò, wọ́n ti yọ owó ti owó epo, wọ́n tún yọ ti ná. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ò sí ń gbòòrò. Yàtọ̀ sí yẹn, àwọn tó ń fi iná ṣiṣẹ́ bí àwọn gẹ̀rígẹ̀rí, àwọn àti tóun ṣe, àwọn télọ̀ náà ń lo ná, àti oríṣiríṣi àwọn tó ń tẹ iye, tó ń ta nǹkan ẹlẹ́rìndòdò, àtàwọn tó ń ta oúnjẹ tó di frozen food, gbogbo náà nílò iná. Epo ò ṣeé kọlù láti ra kíní sínú ẹ̀rọ amúnáwá láti jẹ́ kí nǹkan tí wọ́n kàn lè fi ṣiṣẹ́. Bákan náà sì tún ni owó náà ló tún gbẹnu sókè. Bó tẹ̀ yẹ kó gbẹnu sókè, kí ni nǹkan tá a fẹ́ rí níbẹ̀ tó máa jẹ́ àǹfààní fún aráàlú? A ní ọ̀pọ̀lọpọ̀ ṣeṣe kọ́pọ̀lọpọ̀ kan tó dẹni tí ò níṣẹ́ lọ́wọ́, àbẹ́ni tó níṣẹ́ kó máa ṣe ségesège lórí iṣẹ́ tí ó ń ṣe nígbà tí wọ́n bá tún fi owó kún wọn lélẹ̀, yóò tún mú ìnira àti ìrora bá aráàlú. Àwọn tó sì fowó kún kínní, wọ́n ní kò sí di mìíràn tó ń fẹ́ fowó kún kò ju pé ìkíní, mítà tí ò sí ní ìgboro. Wọ́n ní pé àwọn náà ń dojú kọ ọ̀rọ̀ mítà tí kò sí ṣe pé ọ̀pọ̀lọpọ̀ prepaid lọ́pọ̀lọpọ̀ faramọ́. Mo lóná, mi lóná, ò sí ń bẹ̀, wàá sanwó, kò sí yẹn bẹ̀. Iye tó bá rà ló máa lò, tó bá ti tó tán náà ni, tó bá tó kò tó rà mí. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní pé nípa mítà, lack of meters, àwọn fẹ́ gbìyànjú láti rí i pé àwọn tí àwọn bá ti yọwọ́ kúlàńkó, bóyá yẹn ló máa yẹ kí mítà wà tó máa lè sọ. Wọ́n tún wá ní ẹ̀ẹ́dẹ́ kí wọ́n tún pé o, wọ́n ní gáàsì afẹ́fẹ́ ìdáná tí àwọn fi ń ṣàtìlẹ́yìn fún náà mọ̀nàmọ́ná, wọ́n ní kẹ́ni owó ẹ̀ ti lọ sókè. Wọ́n lówó ẹ̀ ti lọ sókè. Bákan náà sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn lò in the system, okay, lose, àwọn ń pàdánù, ọlọ́mọjà ṣòwò ṣọ́ọ̀tì, pé àwọn ò jèrè nǹkan tí àwọn okòwò táwọn ṣe, ipa àwọn ò jèrè. Ìdílé lẹ́yìn tán fi fẹ́ wò bọ́n ṣe máa fi owó lé kínní tó yẹ pé á mú èrè wá, àwọn á sì lè sin aráàlú, àwọn á lè fún wọn níná bó ṣe yẹ kán fún wọn níná. Di bá a ṣe ń sọ, Nàìjíríà ò tí lè generate 5,000 megawatts per year fún iná àti lè ṣe. Bóyá tó bá yọ owó ilé kúrò, wọ́n á lè fún wa ní 5,000 megawatts per year. Ìyẹn ni ọ̀nà tí ìdí tó fi sọ pé wọ́n fẹ́ fi owó kún owó iná tó. Wọ́n ní ayé ìgbà kan ní sójà sombi, wọ́n ní sombi ni wọ́n pé ibi tó bá darí wọn báyìí ọ̀nà máa lọ.
Wọ́n ní wọn kì í wọ́n ń wáwáwí, wọ́n ń ṣàròyé. Gbogbo nǹkan tí àwọn adarí wọn bá ṣe gan báyìí, òun ló máa ń tẹ́ wọn lọ́rùn láyé ìjọ́un. Láyé òde òní, àwọn ọmọ ogun fún ẹ̀sùn ìṣòwò àwọn lọ́nà tí kò tọ́ kan adarí iléeṣẹ́ ológun. Àwọn tó wá ṣe lẹ́yìn ni àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ nínú àwọn ọmọ ológun. Wọn náà fi ẹ̀sùn yìí kan àwọn adarí wọn, Chief of Army Staff, pàápàá jùlọ Chief of Army Staff. Ara kínní tí wọ́n sọ ní pé wọ́n ní wọn ò tọ́jú àwọn dáadáa. Wọ́n ní wọn ò tọ́jú àwọn dáadáa. Wọ́n ní wọ́n ń ṣàwọn bí ò ṣe tọ́. Wọ́n tún wá ní wọ́n ń kó owó àwọn ná, àwọn kó àwọn owó àjẹmọ́nú àwọn, wọ́n fi ń ṣara, àwọn ọ̀gá àwọn fi ń ṣara rin dẹni, wọn ò yọ̀ǹda ẹ̀ fáwọn. Wọ́n ní gbogbo àwọn ẹ̀ṣọ́ ológun tó bá ti dé láti ibi tó ti lọ fojú winá pẹ̀lú àwọn ọ̀daràn ti bí, pé tó bá ti dé, pé ó lówó kan tó yẹ kí wọ́n gbà. Wọ́n pe ẹni disembarkation, àbí kí náà pé disembarkation, pé tó bá ti dé, pé wọ́n ti pé kán yọ̀ǹda wọn, pé kíni wọ́n ló yẹ kán fún wọn ní 700,000. Wọ́n ní wọ́n fún àwọn, wọ́n fún àwọn ọlọ́gá àwọn ló kó yẹn sí àpò ìyẹn tó bá ti dé láti ibi tó ti lọ fojú winá àwọn terrorist àti àwọn tí wọ́n ń kó wàhálà bá ará ìlú. Wọ́n wá tún ní yàtọ̀ sí yẹn, owó ìlànà láti máa sanwó fún àwọn òṣìṣẹ́ ìjọba, èyí tí wọ́n pè ní IPPIS, ṣe wọ́n pé àwọn pẹ̀lú àwọn olùkọ́ fásitì wọ́n sì ń fa ọ̀rọ̀ yẹn. Wọ́n ní àwọn sójà ti wà ní ìlànà tó fi ń sanwó yìí. Wọ́n ní ohun tó nǹkan ṣe owó àwọn bó ṣe wù wọ́n náà kàn yọ fàrà ìfòrò wọn à jẹ́ kí àwọn tiẹ̀ rí kókó owó kan gidi mú dání. Ẹni tó wá fi ẹ̀sùn yìí kàn, àwọn tó kọ̀ lẹ́wẹ̀ẹ́, wọn forúkọ wọn sí, ṣùgbọ́n wọ́n kọ̀wé, wọ́n fi ẹ̀sùn kan àwọn adarí wọn, pàápàá jùlọ Chief of Army Staff, pẹ̀lú àwọn ìsọ̀gbè kan bíi Finance and Justice, Accountant General of the Federation, Chief of Defence Staff. Ọ̀pọ̀ tán kó wọn jọ tí wọ́n fẹ̀sùn kàn. Wọ́n wá ní àwọn tí ó yẹ kó mójútó, Chief of Army Staff, láti ṣe tó tọ́ fáwọn, àwọn gan lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Chief of Army Staff láti máa fi ẹ̀tọ́ àwọn dùn àwọn. Wọ́n kọ̀wé, wọ́n forúkọ wọn sí, wọ́n fi ṣọwọ́ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ìpè kó bá wọn wọ ojútùú sí, kó dá sí i. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ ní ẹni tí ó jẹ́ ẹni àwọn tó iléeṣẹ́ ẹ̀ṣọ́ ológun, wọ́n ti fi èsì pé irọ́ ni, òfútù fẹ́ tẹ̀ ni nǹkan tí wọ́n sọ. Wọ́n ní kò sí nǹkan tó jọ. Wọ́n ní ìkíní, kò sí nǹkan tó jẹ́ disembarkation. Ìkejì, wọ́n ní kò sí nǹkan tó ń fún ní 700,000. Ìkẹta tó dà bẹ́ẹ̀, wọ́n ní pé wọ́n ní kò sí nǹkan tí ó ní owó IPPIS, pé bí ìjọba ṣe là á kalẹ̀ pé kí wọ́n ṣe máa ṣe òun làwọn ṣe ń ṣe. Ipò àtàn gbé ọ̀rọ̀ yìí wípé kí wọ́n lọ tún gán náà lọ yẹ ara wọn wò. Ọ̀dà àwọn tọkọ̀wé à lè sọ, ṣùgbọ́n wọ́n ṣàforúkọ wọn sí. Wọ́n kàn sọ pé patriot làwọn, wọ́n kàn ní patriot òun làwọn, àwọn olùfọkàntán, olùfọkànsìn, àwọn olódodo, aṣòdodo, olóòótọ́ èèyàn. Òun ló fi ìwé ìránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó bá wọn gbéṣẹ́ àgbéyẹ̀wò ẹ̀. Ọlọ́run bá Elédùmarè yóò bá a pẹ̀tù sí. Kì í ṣòní, kì í ṣàná tá a ti ń gbọ́rọ̀ àwọn nǹkan báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní pé láti 2023, since May, oṣù karùn-ún 2023, bíi 2,000 àwọn ni wọ́n ti dá sílẹ̀, tí wọ́n sì ti kọ́ wọn míì lọ sí ibi ìfojúwiná pẹ̀lú àwọn ọ̀daràn tí wọ́n ń da ìlú rú yìí. Wọ́n sì ní pé látìgbà táwọn ti dé, ṣáná ró àwọn lọ síbì kan, wọ́n ṣà ń ṣe àwọn bí ò ṣe yẹ kí wọ́n kàn ṣe wọ́n báṣubàṣu ṣá, wọ́n ṣe àwọn bí ò ṣe yẹ, pé eléyìí kò dùn mọ́ àwọn nínú, pé kán sì gbìyànjú láti rí i pé wọ́n ṣe nǹkan tó tọ́ fún àwọn tó wọ́n ti wí tiwọn o. Àgbéyẹ̀wò wà lọ́wọ́ ìjọba tuntun, àṣẹ sì tún wà lọ́wọ́ ìjọba tuntun. Wọ́n ti kọ̀wé, wọ́n ti sọ, wọ́n sì ti retí pé kí wọ́n ṣe ìwádìí tó tọ́, kí wọ́n sì gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ẹ̀. Àwọn náà wọ́n sọ lórí ètò Ká Sálàyé, wọ́n ní ọ̀rọ̀ òkèèrè tí ò bá dín ó lè lé, tí ò bá nídìí wọ́n lóbìnrin ò kì í jẹ́ kúmólú. Ìbádára ká tẹ́tí sí nǹkan tí àwọn èèyàn sọ.
Tẹ́ ẹ bá gbàgbé, bàbá wa tó jẹ́ ààrẹ ńgbà kan lóde Nàìjíríà ní sáà táwa àkọ́kọ́, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n sọ kinní kan pé àwọn Boko Haram sọ fún àwọn ìdí táwọn fi ń ṣe nǹkan tí ó ṣẹlẹ̀. Lára nǹkan tó ń sọ ní pé kò síṣẹ́, pé wọn ò dẹ̀ tẹ́tí sí àwọn òrówó. Ìdílé tán fi di ẹni tó bọ́ síta, tó fi ń jíyàn gbé, tó fi ń béèrè fowó, tó fi ń pa àwọn èèyàn nípakúpa ní ọ̀nà tí ò tọ́. Wọ́n sọ ní kò pẹ́ kò pẹ́ náà ni wọ́n fi ọ̀rọ̀ yìí sọwọ́ sí àwọn aráàlú. Kì í ṣe oníròyìn gbogbo náà láti gbọ́. Kan tá à ń sọ ni pé ṣé ní táwọn eléyìí náà sọ ń sìn, tẹ́ ẹ̀ bá tètè gbìnàyà, kẹ́ ẹ wádìí ẹ̀, kẹ́ ẹ sì jẹ́ kí aráàlú mọ bí ó ṣe ń lọ nítòótọ́ láàrin àwọn ológun, ó ṣeé ṣe kó má jẹ́ pé àwọn eléyìí náà wọ́n á tún darapọ̀ máwọn ọ̀daràn, àtúwọ́n bẹ̀rẹ̀ sí ń wá ojútùú sí ohun tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tá yìí ń gbàdúrà kọ́ lọ́n bá kásẹ̀ lọ́kọ́ bá dá dúró, ká ilé náà má tún lọ darapọ̀ mọ́ wọn. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Mo kí n lẹ́ẹ̀kan sí, ẹ kú ìgbádùn ọdún. Ẹran ti délẹ̀, ó yẹ kẹ́ran dídín ti wà ńlẹ̀ báyìí. Ó dáná, à ń bọ̀ ní, jẹ́ káwọn nǹkan tán ní fún wa lé agbára. Ó tó bíi 50, 110 million ènìyàn lágbàáyé tí kò sí ní ibùgbé wọn mọ́. Kí ni nǹkan tó fà ogun lè ń dé? Àwọn tó sọ̀rọ̀ ẹ̀ tó sì fìdí ẹ̀ múlẹ̀ òun ni àwọn àjọ tí wọ́n pera ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, aṣojú ìjọba nípa ti àwọn ogunléndé pẹ̀lú United Nations High Commissioner for Refugees. Àwọn náà sọ̀rọ̀ ìtàn fi tó wa létí. Wọ́n ní 110 million refugees across the world òun ló wà báyìí. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ tó wa létí níbi àyájọ́ ọdún yìí ti refugee, ẹni tó jẹ́ aṣojú ti Nàìjíríà, ìyẹn Imam Imani, sorry, Iman Sulaiman Ibrahim, Iman Sulaiman Ibrahim ló ń sọ yìí pé ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní àlejò àwọn ogunléndé, bóyá àtìlé o àti títà o, tó tó 90,000 táwọn ní àkọsílẹ̀ ní o orílẹ̀-èdè Nàìjíríà. Kí wọ́n ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ní agbègbè àwọn orílẹ̀-èdè tó yí wa ká, pàápàá jùlọ láti orílẹ̀-èdè Cameroon, wọ́n ló sọdọ̀ sí Nàìjíríà. Wọ́n nídìí nǹkan tí wọ́n fi ń fẹlẹ́ tó àwọn èèyàn létí ni pé ká ní ìfẹ́ láàrin ara wa. Ẹni tó kúrò ní ibi tó ń gbé tó sá, ó nídìí tó fi sá, ó dóòlà ẹ̀mí rẹ̀, ó dùn pé kán má pa òun, pé bí dúkìá bá tiẹ̀ sọnù, tẹ́mi bá wà, ìrètí wà, wípé tí ìlú tó wà tó bá rọrùn fún, kò ní sá kó máa wábi tí òun fẹ́ forí pamọ́ sí. Wọ́n wá ń rọ àwọn aráàlú náà lórílẹ̀‐èdè Nàìjíríà pé àti lágbàáyé pátápátá pé ká gbìyànjú ká nawọ́ ìfẹ́ sí wọn, ká má fi ayé ní wọ́n lára. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ti àyájọ́ ọdún yìí, àkórí tí wọ́n gbé yẹ̀wò lọ́dún yìí, òun náà ni wọ́n fi gba àwọn ènìyàn nímọ̀ràn. Kí ni àkórí náà? Wọ́n ní "Hope away from home", ìrètí bàbá tiẹ̀ sí nílé tí à ń gbé, hope away from home. Ibẹ̀ náà ti sọ ọ̀rọ̀ yìí. Àwọn ibi tí wọ́n tún sọ pé orílẹ̀-èdè tó yí ó ní wàhálà tí ó káàkiri, tó ń sá kiri kíjokíjo láti forí pamọ́ síbì kan. Ní orílẹ̀-èdè Nàìjíríà, 33 ní àwọn tí a ní talákọ̀ọ́sílẹ̀. Cameroon ló sì pọ̀ jù nínú wọn. Àwọn á ní nínú 90,000 yìí pé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu pé àwọn ò fi bẹ́ẹ̀ ní nǹkan tí ó tó láti mójútó wọn. Àwọn arawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin lójú àánú pátápátá pé kí ẹ dìde ìrànlọ́wọ́ fún wọn. Kò sí nǹkan tẹ́ fún wọn tó kéré jù. Wọ́n nílò oúnjẹ, wọ́n nílò aṣọ ìbora, wọ́n nílò oògùn, wọ́n nílò nǹkan mímu bí omi, bí tíì, wọ́n nílò ẹ̀, wọ́n nílò ìtọ́jú tó péye, wọ́n sì tún nílò ààbò. Wọ́n wáyé pé tó lé wọn nílùú wọn tó tún dé Nàìjíríà, òun náà ni wọ́n tó wá fẹ́ dojúkọ, àbí orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tí wọ́n bá wà. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo orílẹ̀-èdè tó bá yẹ pé ó gba àwọn ogúnléndé lálejò yí pé kan dájú pé wọ́n ń ṣe ìtọ́jú wọn, wọ́n sì mú ọ̀rọ̀ wọn ní ọ̀kúnkúndùn. Wọ́n ní ọdún 2013 pé 51.3 million ní àwọn refugee, àwọn ogúnléndé Tó wà tá ní àkọsílẹ̀ lágbàáyé. Ṣùgbọ́n ọdún 10 lẹ́yìn ìgbà yẹn, ó ti di 110. Ìpè dípò kó máa dínkù, ṣe ni ó ń peléke sí i. Ara ẹ̀bẹ̀ tí wọ́n ra náà ni pé kí ìjọba orílẹ̀-èdè kọ̀ọ̀kan kó gbìyànjú láti jẹ́ kí ọ̀rọ̀ ara kó yẹra wọn. Gbogbo tó bá kó ṣẹlẹ̀, kó padà sórí tábìlì kí wọ́n ṣàlàyé ẹ̀ ní tùnbí nùbí. Ṣe pé ńgbà tí Nàìjíríà, àwọn náà ní tiwa tá à ń kámúra lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá ṣe ń ṣẹlẹ̀, dípò káwọn èèyàn wa kí wọ́n sì yàn án kán gba orílẹ̀‐èdè bòmíì lọ, bí ṣe jẹ́ pé àwọn kan ń jápa, ẹ sì mọ̀ pé àwọn tó ń jápa, Ọlọ́run á jẹ́ ibi tí wọ́n wà kó tura fún wọn. Àwọn táwọn orílẹ̀-èdè Nàìjíríà kọ́ lọ́n jẹ́ kó tura fáwa náà. Àwọn tó sì wọ́n ń bá wa pé wọ́n ń sá lórílẹ̀-èdè wọn, Ọlọ́run á jẹ́ kí orílẹ̀-èdè tiwọn náà kó túbà kó túṣẹ, kí wọ́n lè padà, kó ní kálukú lè mójútó ohun tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn. Àwọn á ní pé pẹ̀lú àràwọ̀ ẹ̀bẹ̀ táwọn ń ṣe, ìpè kan gbìyànjú kí àwọn orílẹ̀-èdè tí wọ́n gbà wọ́n ní tó gbà wọ́n mọ́ra, ká má ṣe kí ni, ká má ṣe ẹlẹ́yàmẹ̀yà. Ìyẹn ganan mú ní ọ̀kúnkúndùn, kí wọ́n jẹ́ kí àwọn tí wọ́n sá wà kán ní ìfọ̀kànbalẹ̀, kán rí ara wọn bíi ẹni bíi aráàlú, kán darapọ̀ mọ́ wa. Ẹ wá ṣèkìlọ̀ kan náà fáwọn náà, kán náà fọwọ́ wọn síbi tọ́wọ́ ń gbé o. Ìtorí pé wọ́n jẹ́ refugee yóò túmọ̀ sí pé kí wọ́n bọ́ sóko olóko kan lọ ya àgbàdo bẹ̀, torí àgbà kan máa ń sọ ńgbà yẹn, ó ti pẹ́ tá à ń gbọ́ tán ni wọ́n wọnú àwọn oko kan lọ. Aláwọn refugee camp káàkiri, mo mọ̀ kan ní ìpínlẹ̀ Ògùn, ní agbègbè Ìjẹ̀bú àti ibòmíì náà. Mi mọ̀ bóyá ti kó táwọn gbọ́n mo mọ̀ ti ibì kan tó wà ní Ìjẹ̀bú. Ẹ jẹ́ ká gbìyànjú láti nǹkan tá a bá ní láti fi ṣọwọ́ sí wọn, jẹ́ ká máa mú lọ síbẹ̀ wọn, ká fi tó wọn létí ká tó wá síbẹ̀. Ọlọ́run bá Elédùmarè á ràn wá lọ́wọ́. Ẹ mọ̀ ẹ sọ lórí ètò Kíni Ká Ṣàlàyé. Mo tún gbà nímọ̀ràn pẹ̀lú tá a sọ nípa àwọn refugee, oúnjẹ tẹ́ bá sè, ṣé kí n dárúkọ ibi tó wà ní ọdẹ àná òrù Ìjẹ̀bú, ẹ lọ bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, ẹ lọ bá wọn ṣọdún. Ìdílé ilé ìtàn fẹ́ bá gbóyún ṣọdún láti orí ètò Ká Ṣàlàyé lónìí. Ẹ jẹ́ kí n délé agbára tó bá padà dé. Àlejò mi ó ti wà ń bí àkọ́ṣe abala kan ká tó bọ́ sí abala tó tẹ̀lé. Ó yẹ ká mẹni tí ó fẹ́ kàn lù sí wa ní ìbàdí ká wá fi jó sí ẹ̀yà. Ẹ jẹ́ ká délé agbára, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ̀yin ara rẹ̀, mo ṣe ṣèlérí fún yín pé tí wọ́n máa padà wọlé, èmi pẹ̀lú àlejò mi làjọ máa kọ́ wọ́nrìn wọlé. Ẹ ká tó ṣe akọ́ máa ṣe abala kí ni ìfọ̀rọ̀wánilẹ́nuwò ká tó wá kàn lù sí gbogbo wa níbàdí. Ẹ wọ́n jẹ́ ń dá yín lágara torí jó ti wà lára tèmi gan bí mo ṣe wà yìí, mo fẹ́ jó. Ẹ jẹ́ fojú àlejò mi hàn yín, kán kí ẹ̀yin ara lé pé ẹ káàsán, kán sì dárúkọ wọn fún yín ní tààràtààrà. Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé.
Ẹ káàsán mọ́mi. Mo kí gbogbo ẹ̀yin ará lé, gbogbo ibikíbi tẹ́ tí wọ́n wà ní gbogbo àgbáyé.
Ẹ bá ń kí àwọn aráalé.
Orúkọ ti tèmi ni Ọlámilékan Ìbítóyè, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Lékan Lòkó Snẹ́, akọrin ọba wa. Ee, yé mo dé bí mo ṣe ń dé, mo tún ti dé o, àyàndá èyí yàtọ̀ o, ẹ jẹ́ ká jọ jó. Ẹ kú lé là ń kára lé, ẹ kú lé o là ń kára lé, ẹ káàbọ̀ lọ́nà o là ń kérò ọ̀nà, ẹ kú lé. Yé mo á fẹ́ ṣàdúrà kan fún gbogbo ara lé, àmọ́ á fẹ́ ṣàdúrà kan fún gbogbo etí tó ń gbọ́ mi pátá. A ojú tó fi ń wò mí ṣe bí ẹ ò ní lè fọ́, etí tẹ fi ń gbọ́ mi ṣe bí ẹ ò ní lè dí. Àwọn ọmọ tí ẹbí kan máa ṣe èèyàn kú o, akéjèrè wọn lọ́la sátìrámọ́nì o. Èmi gangan small idol Fuji o, àwọn tó bí mi gan máa jèrè mi o. Mi ò ní yànkú lọ́la sátìrámọ́nì o, kí gbogbo wa mọ́ yànkú káwa gan padà wá sànjọ́ o. Mo kí gbogbo lé pé ẹ káàsán.
Ẹ̀rọ ohun ń bọ́ ara mi ti wà lọ́dọ̀ pé fẹ́ jó gan báyìí. Ẹ jẹ́ á ní sùúrù o. Ọmọ ìlú wo ni Lékan? Ọmọ ìlú wo ni, orílẹ̀-èdè wo ló ti wá?
Ọmọ bíbí ìlú Ọ̀ṣun ni mí, ní Ọ̀yán.
Ọ̀yán ti wo?
Ọ̀yán ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Local government wo?
Àwọn Odò Ọ̀tìn local government.
Àwọn ti ráwo kí ló pé ẹlẹ́yà tó sí sandini, ṣé ibẹ̀ lẹ dàgbà sí àti bàbá àtìyá ọmọ Ọ̀yán ni wọ́n?
No, ìlú màmá mi ni mo gbé dàgbà. Ìlú màmá mi ní Ìkìrun.
Ìkìrun.
Ìkìrun Àgùnbẹ́, bẹ́ẹ̀ ni mà. So Ìkìrun yẹn ni mo gbé, mo dẹ̀ gbé Òṣogbo. Òṣogbo ni mo ti ṣe parí secondary school mi.
Ó tó wá sÉkòó.
nígbà yẹn. So kí n tó wá kọ́ṣẹ́ ní Èkó.
Ìdáná bàbá ni ọmọ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Mo fẹ́ béèrè rẹ̀, kí ni orúkọ àdúgbò lẹ́yìn lọ́yàn?
Agboolé tiwa ní Ọ̀yọ́ ni agboolé Eléwé Ọdán.
Eléwé Ọ̀dán.
Bẹ́ẹ̀ ni.
Ó nídìí tí mo ṣe ń béèrè, mi ò ń ṣọmọ Ọ̀yọ́ o, ṣùgbọ́n mo láwo ti ra wò ó dáa náà. Kí wàá ló bá ìwà, kí ló fa ọ̀rọ̀ pé ọ̀dọ́ kí lẹ wá dèdè iṣẹ́ fújì àti pé tó ní sátìrà mọ́ ni ó dà pé èdè tí gbogbo yín máa ń pè nìyẹn? Kí ni ìtumọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ ni màmí. Sátírà mọ́ni náà ni tí gbogbo àwọn èèyàn mọ̀ pé sátírà mọ́ni náà pé Ọlọ́run ni sátírà mọ́ni pé à sátírà mọ́ni mo bí ẹ, èèyàn lè fẹ́ sára pé à sátírà mọ́ni, Ọlọ́run mo bí ẹ, Ọlọ́run ni sátírà mọ́ni.
Ẹ̀yin kò mọ̀ tí Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni, orúkọ Ọlọ́run ni.
Orúkọ Ọlọ́run ni.
Aramon. So orúkọ ara orúkọ Ọlọ́run ni mà.
Ẹ kí ló wá bá eré olórin dé, ọ̀dọ́ kí lẹ wọ́n ń bí iṣẹ́?
Mọ́mí, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé àtìgbà tí mo ti wà ní primary school nígbà yẹn ní Ọ̀rẹ́, so mo máa ń lead ní assembly pé bóyá tó máa fẹ́ ṣe any activities.
Ní ilé ẹ̀kọ́ tẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni mà. So àti gbà yẹn ni mo ti ń try, tí mo dẹ̀ ń gbìyànjú, tí mo dẹ̀ mọ̀ pé mo ní talent yẹn, so tó jẹ́ kí n máa keep on.
Kì í ṣe pé inú oyún lẹ ti ń kọrin, kì í ṣe gbàtẹ́yìn wà nínú lẹ ti ń kọrin, gbàtẹ́yìn wà nílé ìwé lẹ́yìn mọ̀ pé lẹ́mọ̀
Ilé àtìgbà tí, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni, àti ilé ìwé láti primary school ni mo ti ń kọrin.
Ó dáa náà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ ti wá ń kọrin, álbọ̀mù ti tó mélòó báyìí?
Àti ṣe album bọ̀, àti ṣe jingle, mo ti ṣe àwọn simple jingle lóríṣiríṣi bíi mélòó kan.
Fún àwọn tó ń gbéṣẹ́ fún pé kẹ́ báwọn ṣe voice.
Mo ti bá ẹnìkan ṣe lọ́yọ̀ State, ó contest fún governor.
Ah, ok.
Mo ti ṣe jingle fún wọn.
Ní títì yẹn ni.
Bẹ́ẹ̀ ni mà, mo dẹ̀ ti ṣe àwọn jingle kọ̀ọ̀kan náà.
Ṣé iṣẹ́ orin wa pè yín báyìí, ọ̀dọ́ àbí ìyàwó méjì, ìyàwó ti di mélòó báyìí?
Mi ì tí marry mà.
Ah, wọn náà yìí ń wáyàwó àbẹ́ wáyàwó?
Mo sì single for now.
Wọn àti ìfẹ́yàwó, ṣùgbọ́n wọn wáyàwó àbí?
Olúwa ṣe. Bẹ́ẹ̀ ni mà, Ọlọ́run máa ṣe.
Ọlọ́run á ṣe.
Tó bá tásìkò máa.
Ẹ dáadáa, ẹ yẹ ká wò báyìí. Ẹ ìgbà tẹ̀ ti bẹ̀rẹ̀ ókè ẹlẹ́ẹ̀ tí ì ṣe àbọ̀ nǹkan, ṣé wàá pè yín àbóníṣẹ́ mi tẹ̀ ń ṣe?
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ní mọ́mí pé iṣẹ́ ó máa iṣẹ́ tí mo kọ́ gangan láti ilẹ̀ ní iṣẹ́ àwọn tó máa ń lẹ tiles, tiler. So àwọn owó kọ̀ọ̀kan tí èèyàn bá rí bẹ́ẹ̀ yẹn la máa mú lọ sí studio tá a fi lọ máa ṣe àwọn jingle kọ̀ọ̀kan pé àti wọ́n bá ti gbé inspiration yẹn wá, so tí inspiration àwọn àlọ́ ṣe nǹkan kékeré yẹn, a máa fi sórí phone.
Tẹ́ máa fi Ẹ lọ ṣe.
So ìgbà tí Ọlọ́run máa fi ṣèyanu.
Ọlọ́run máa ṣe ìyanu, Ọlọ́run máa ṣe ìyanu.
Agbára Ọlọ́run.
Ẹ bàbá àti màmá ṣán wá lọ́wọ́ sí iṣẹ́ orin?
Wọn àkọ́kọ́ fọwọ́ sí náà.
Ah, wọ́n ti fọwọ́ sí báyìí, àkọ́kọ́ fọwọ́ sí, ẹ ti fọwọ́ sí báyìí.
Bọ̀ àgbà tí kò sí nǹkan tó fẹ́ ṣe tán dẹ̀ ti sọ̀rọ̀, tán dẹ̀ sọ pé Ọlọ́run á fún ẹ ṣe pé ká máa Ọlọ́run máa tì wá lẹ́yìn.
Àdúrà náà ni àdúrà náà máa fi tì í lẹ́yìn.
So,
Ó dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ torí nǹkan téèyàn bá ń ṣe, tọ́lọ́run bá ti fọwọ́ sí, kọ́lọ́run tó fọwọ́ sí, àwọn òbí náà gbọ́dọ̀ tó fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run á jẹ́ kí ojúṣe. Ẹ yẹ kí wọ́n á béèrè báyìí pé látìgbà tẹ́ tí wọ́n á ń kọ́ tẹ́lẹ̀ ń ṣe kékeré tó bẹ́ẹ̀ gẹ́ àlàyé tẹ́ ṣe ń sìn, iṣẹ́ tẹ́ ń ṣe náà lẹ fi ń tún gbé kínní lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ó ní nǹkan ìwúrí tí ó ń mú kẹ́ máa tẹ̀síwájú pé nǹkan yà orin omi ní kúrò ń bẹ̀? Ǹjẹ́ ó ní nǹkan ìwúrí tẹ́ ẹ rí bóyá ẹ torí àwọn nǹkan ṣe àbí nǹkan kan?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà, bíi bàbá wa Alhaji Wasiu Ayinde, so role model mi nìyẹn. So àti kékeré ni, because orin wọn ni daddy mi máa ń gbọ́ jù, so mo like wọn gan.
Ẹ K1 Àbí?
K1, yes. K1 the Ultimate. So mo like wọn gan, mo dẹ̀ like Saheed, King Saheed Òṣùpá. So àwọn tí mo máa ń rí tínú mi máa fi máa ń dùn pé àmọ́ fẹ́ kọ fújì tí mo máa ń wò nìyẹn pé mo dẹ̀ máa débẹ̀ lọ́jọ́ kan.
Tèmi náà dẹ̀ máa débi Ó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n wá wò báyìí, ẹ tí ẹ ní pé ẹ kábàámọ̀ pé ẹ wà ń bẹ̀ pé nǹkan Ẹ
Bẹ́ẹ̀ni. Ah, no, mi kábàámọ̀, because mo mọ̀ pé ọjọ́ kan tí wọ́n bá ń try nǹkan, tí ìgbìyànjú ló máa ń gbé ní dípò ọ̀la. So mo ń keep trying pé ọjọ́ kan náà pé mo máa.
Bóyá Bóyá ara gbìyànjú yẹn náà lè jẹ́ ká pàdé ara báyìí. Ẹ jẹ́ kí wọ́n béèrè ilé lọ́wọ́ yín, ṣé ẹ ti gbé eré iṣẹ́ ẹ̀ tarí pé bóyá wọ́n fẹ́ ṣe òkú àgbà, wọ́n fẹ́ ṣọjọ́ bí, torí tẹ́ ẹ sọ́nsìn ẹ ní àwọn olóṣèlú lẹ bá ṣe kiri, yàtọ̀ sí pé báwọn ṣe jẹ́, ṣé ẹ máa ń gbére ìta pé bóyá tó máa fẹ́ ṣe òkú àgbà,
Bẹ́ẹ̀ni mà. Mo ti lọ sí birthday rí tó yẹ pé mi gangan mo kàn lọ kọrin fún wọn níbẹ̀.
Ní olórin tí wọ́n pè. Owó yín máa pọ̀ gan-an. Bí èlò lẹ máa ń charge?
Kò ga ní lára mà. Kò ga ní lára mà.
Kò ga ní lára. Ẹ ti ra àwọn irinṣẹ́ àbí ẹ máa lọ rent ẹ ní?
A máa lọ máa rent.
Ẹ máa lọ rent ẹ ní.
Máa rent ẹ, bẹ́ẹ̀ ni mà.
Ẹ fẹ́ bèrè kí náà, kí ló gbé wá sí Ká Ṣàlàyé, kí ló gbé wá sórí ètò yìí gangan báyìí?
Bẹ́ẹ̀ni. Ìbéèrè lálẹ́ bèrè yẹn mọ́ mi o.
Ńlá náà ẹ fọ bẹ́ẹ̀ bù.
Ẹ bẹ́ẹ̀ ni mà, nǹkan tó gbé mi wá síbí ni pé Number one, ẹ̀rọ tí wọ́n bá wà níbì kan, tí wọ́n wà ní kọ́nà kan, tí wọ́n ṣe nǹkan tí kò sẹ́ni tó máa ríyàn, but tí wọ́n bá wá sí gbàgede bíi ilé pé ah, so èèyàn lè rí láti bẹ̀, èèyàn lè rí bóyá bíi promoter kan àbí aláàánú kan tó máa sọ pé, ah, ọmọ yìí, mo dẹ̀ wá interesting nínú ẹ̀ pé, ah, mo lè help ẹ̀. So nǹkan tó gbé mi wá gan nìyẹn, pé bóyá Ọlọ́run lè ṣe láti bíbá pé bóyá èèyàn aláàánú lè dìde láti help.
Aláàánú tí ẹṣẹ́ tí ẹ rí iléeṣẹ́ wa, àtẹni tó ní iléeṣẹ́ òǹgẹ̀ ẹlẹ́yinjú àánú, ètò ìgan ẹlẹ́yinjú àánú, gbogbo ẹni àwọn èèyàn dẹ̀ ń wò káàkiri àgbáńlá ayé ni. Ṣé àwọn pé mo sọ lórí ètò Ká Sálàyé, mo ní àlejò wa máa kàn lù sí wa níwádìí fún ìgbádùn ẹ̀yìn ara lẹ́yìn pé ní gangan gangan bá a ṣe ń ṣe léyà, àjọṣe tó kọjá ni, àjọṣe léyìí ni àjọ máa ṣe ẹ̀mí àtẹ̀mí àtẹ̀mí lágbára
Bẹ́ẹ̀ni. Agbára Ọlọ́run.
Sátìrà mọ́ni ọlá.
Ọlámilékan ló kó sí.
Ọlá ẹ fi mùsùlùmí lè bódà pé ẹlẹ́njẹ́ Abdullahi àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí lè tẹ́ gbé yẹn lọlẹ̀ tẹ́ pé jáde, ẹ fẹ́ kọ́ mọ̀ pé mùsùlùmí
No, mo à wọ́n lè mọ̀ náà bọ̀, nǹkan tó kàn tó máa dùn lẹ́nu láti pè.
Láti tẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni mà, Òun nìyẹn mà.
òun nìyẹn. Kí lẹ pé slang yẹn náà
Ọlámilékan Lòkósínẹ́.
Lòkósínẹ́.
Lékan Lòkósọ, akọrin ọba, bẹ́ẹ̀ ni mà.
Akọrin ọba one.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ àti rí Kwam One, ọba Fújì ní Òṣùpá àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni ṣòṣùpá lọba Fújì ní àbí?
Ọba orin náà ni bàbá.
Ọba orin.
King Saheed Òṣùpá.
Kí ni ń tiẹ̀, kí lórúkọ kejì ẹ̀ náà?
Pasuma, ọ̀gá ńlá nìyẹn.
Ọ̀gá ńlá nìyẹn.
Ọ̀gá ńlá wọn.
Wọn àwọn náà máa mọ̀ ṣe pé
Bá a ṣe àgbà.
Bàbá àgbà ti kọjá.
Bẹ́ẹ̀ ni mà.
Orin ń bẹ lẹ́nu.
Àyìndé àgbà o.
Aláàjì kékeré lójó kókó àlejò ilé àgọ́dẹ. Ọ̀rọ̀ yẹ kí wọ́n béèrè eléyìí ní káfíńkà ńlẹ̀. Ǹjẹ́ ẹ lè ṣe orin fún wa báyìí jókòó yìí? Ẹ pé ẹni pé ẹni inspiration yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ lè gbé inspiration yẹn kẹ́ fi gbé Ká Sálàyé là ń ké o àbí?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Mo lè.
Ẹ gbìyànjú.
Bẹ́ẹ̀ ni mà, máa ìgbà àníṣe méjì náà so.
Ẹ gbìyànjú.
Bẹ́ẹ̀ ni mà.
Kẹ́lẹ̀ fi kí àwọn èèyàn wa nílé fún tọdún kó tó nípa bọ́ sórí onígbó gan.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, nǹkan kékeré nìyẹn. Ok. Ẹ bá mi kí màmá mi Adéjọkẹ́ Àjọkẹ́ Adépọ̀jù lórí ètò yìí, ètò yìí, ètò wa, ètò Ká Sálàyé lórí Kaftan TV, ìyẹn ti Yorùbá. Gbogbo ojú tó ń wò wá o ní gbogbo àgbáyé, adẹ̀kú ọdún iléyá. Iléyá táwọn ṣe kò ní mú ẹ̀mí wa lọ, nítorí àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún, àsosùmọ́sù ní sáwọ́ àsosùmọ́sù. Ẹ sàmì, ikú òjijì o kò ní wọlé tọ̀ wá wá, ikú òjijì o kò ní wọlé ẹ̀yin tí wa, ikú òjijì kò ní wọlé tọ̀ yín wá, àmì. Ikú òjijì o kò ní wọlé tọ̀ wá wá. Ìyàwó Adéjọkẹ́ a cameraman, ikú òjijì, ẹkún àsunrìn kò ní wọlé tọ̀ yín wá, àmì. Ikú òjijì o kò ní wọlé tọ̀ wá wá. Ikú òjijì lágbára Ọlọ́run kò ní wọlé tọ̀ nìkankan wá.
Abẹ́rẹ́ báyìí, mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí í jóná, ṣùgbọ́n nítorí kò sí ló ń bẹ̀ ẹ̀ pé mi ọmọ oníjó ni mí o, èmi ń ṣalábọ̀ fàájì òdìndín báyìí ni. Ẹ mo fẹ́ ní pé ká lọ sílé agbára náà, tá a bá padà dé, àwa ti di pé kí ni àwa bọ́ sínú ijó. Ẹ dákun torí Ọlọ́run, èmi ò ní kẹ́ ẹ mọ́ jó, ṣùgbọ́n iṣẹ́ àrídájú pé àti rẹ́sì kò jóná, omi ọkà kò ní dàjẹ́ ẹnikẹ́ni lẹ́sẹ̀.
Àmín.
Ẹran tẹ̀sí ń dín, ẹ dákun, ẹ bẹ́ẹ̀ bá yẹ tègbé wá bá wa ní agodo ń bí, ẹ lè wá tá a fi parí ètò, ẹ lè bá a dì sínú pépà, ẹ bá a fi sọ́dọ̀ security. Security wa ò ní jẹ, ó dà mí lójú. Ìyẹn ní òdìdí. Ẹ jẹ́ kí n wá fi eléyìí ká tó lọ ká fi kálẹ̀ pátápátá. Ǹjẹ́ ẹ ní ìmọ̀ràn fáwọn ọ̀dọ́ tó yẹ pé ó ní ìfẹ́ láti máa ṣerú nǹkan báyìí?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ ni pé ẹni tó bá ní nǹkan tó yẹ pé bóyá talent kan tó yẹ pé ó ní, kó má máa wò pé bóyá ìtorí pé kò sí supporter pé kó wá quit lórí ẹ̀ pé à ìgbà tí ò ìyẹn ní ìrẹ̀wẹ̀sì ọkàn.
Ló lè wà.
So nǹkan tó máa, because èmi gan ti fẹ́ padà sẹ́yìn tẹ́lẹ̀, but mo kàn Bẹ́ẹ̀ ni mà.
padà sẹ́yìn nígbà tí bàbá tí yóò ti support yín. Ṣùgbọ́n nígbà tí wọ́n á support yín, ìwúrí.
Bẹ́ẹ̀ ni mà. So mo kàn tún wò pé ah, téèyàn bá ìgbìyànjú, ẹni tó bá wá ṣe dópin nìyẹn máa máa yìn.
Kẹ́ náà máa kí,
So nǹkan àmọ̀ràn mi fún yín ni pé nǹkan tá a bá ń ṣe, jẹ́ ká máa tẹpá mọ́.
Ká tẹpá mọ́, ká fọkàn ṣe,
So èní la rí, kò sẹ́ni tó mọ̀ ọ̀la. So
Tó wọ́n lé ní lárí, kò sẹ́ni tó mọ̀ la. Ìyẹn ní Ọlámilékan ọmọ Ìbítóyè, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Náà fi gbà wá nímọ̀ràn. Bàbá wa Ìbítóyè, màmá wa Madam Ìbítóyè, ọmọ yìí ló wà lórí ètò Ká Sálàyé pẹ̀lú wa. Ẹ̀yin tí wàá lọ́sùn, ẹ̀yin tí wàá lọ́sùn báwo ni, ẹ̀yin tí wàá lọ́yọ̀ọ́ báwo ni? Ẹ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àlejò mi, ṣùgbọ́n mi ì tí ì kásẹ̀ tó lẹ̀ o.
Tọ́rọ́ yìí máa fi ṣẹ́gbẹ́ tán ṣe kán wá wò bóyá tán bá kàn lù sí, bóyá ó máa bá lù mu àbí ó tẹ̀ máa bá lù mu ni. Ẹgbẹ́ ẹgbẹ́ àwọn máa bá lù mu ni. Láṣọ Ọlọ́run Elédùmarè kò ní rẹ̀ wá, kò ní sú yín. Ọlọ́run bá tó jẹ́ kí a ṣe ọdún eléyìí, àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé ní àlàáfíà, ní òmìnira. Orílẹ̀-èdè Nàìjíríà àtúbà àtúnṣe jù báyìí lọ. Ẹ má gbàgbé o, tẹ́ bá fẹ́ kàn sí Ọlámilékan, ìpàṣẹ mi ní Adéjọkẹ́ náà ní 09057012081. Ẹ gbàbẹ̀ wọlé, ẹ darapọ̀ mọ́ mi lórí kíni ẹ̀rọ alátagbà, Instagram mo wà ń bẹ̀, Facebook mo wà ń bẹ̀, orúkọ mi ò yí padà ń bẹ̀. Èmi náà ni mi ìfẹ́ lómi síbẹ̀, mi ì fi ẹni ẹ ṣáà ti kàn sí mi. Nítorí bá dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ mi nípa olórin tó wá kàn lù sí wa níbàdí lónìí yìí, ẹ dọ́dọ̀ mi, máa tọ́ka sí i. Ẹ má gbàgbé tó bá máa ṣàbọ̀mù wọn, iléeṣẹ́ wa ń ká audio visual, ẹ gbọ́dọ̀ yọ wá ń sẹ́tì o. Àwa la máa bá ń ká gbogbo, I edit everything fún yín. Á dàbí pé òkè òkun náà ti bá yín tẹ̀ ní. Ẹ ṣáà rẹ̀ iléeṣẹ́
Ó máa rí bẹ́ẹ̀ mà, bẹ́ẹ̀ ni.
Tó àfẹ́ kẹ́lẹ́ lágbára ká ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ọlámilékan ṣe wà ń pẹ́ lókòso, ó ṣì wà ní agodo pẹ̀lú mi yẹ Bítóyè, ó máa kàn lò sí wa níbọ̀dì pẹ̀lú onílù wọn. Ẹ má jẹ́ kí n dá yín lágara àtàwọn náà. Ẹ jẹ́ pé bẹ́ẹ̀ kan bẹ̀rẹ̀ kí ni ó yá o, ẹ olórin wa, ẹ ó yá.
Mo gbé mi dòde lókòso mi because mo tún dé. Mo gbé mi dòde lókòso mi, sọ́sáré mi, ọ̀yàn ní bàdà mi, ìkìlọ̀ ní bàdà mi o, ìkìlọ̀ ní bàdà mi, ọ̀yàn sáré bàdà mi, Ọ̀ṣun mo ti wá. I can't forget my city o, Ọ̀ṣun ni. I can't forget my own city, Ọ̀ṣun. Mo gbé mi dòde lókòso mi because mo dé. Mo gbé mi dòde lókòso mi, Ọ̀ṣun sáré mi, ọ̀yàn ní bàdà mi o, ìkìlọ̀ ní bàdà mi, ìkìlọ̀ ní bàdà mi o, Ọ̀ṣun sáré bàdà mi, lẹ́kàn Ọ̀ṣun mo ti wá. I can't forget my city o, Ọ̀ṣun ni. I can't forget my city o, Ọ̀ṣun. I can't forget my city o, Ọ̀ṣun mi is my dog, sọ̀kọ́ fún mi o, bẹ́ẹ̀ gbàgbé ìlú mi, Ọ̀ṣun ni. I can't forget my city o, Ọ̀ṣun ni. I can't forget my own city, Ọ̀ṣun á ibi tí wọ́n bí mi sí, Ọ̀ṣun ni. I can't forget my city o, Ọ̀ṣun ni. I can't forget my own city, Ọ̀ṣun, ibi tí mo gbé dàgbà o, Ọ̀ṣun ni. I can't forget my city o, Ọ̀ṣun. I can't forget my own city, Ọ̀ṣun á ibi tí mo ti kéwú, Ọ̀ṣun ni. I can't forget my own city, Ọ̀ṣun ni. I can't forget my city o, Ọ̀ṣun, ibi tí mo gbé kàwé mi o, Ọ̀ṣun ni. I can't forget my city o, Ọ̀ṣun. Lọ́kọ̀ sí wọ́n pè mí padà o, wọ́n ní kí n wá ṣeré. Àyọ̀dá wọ́n pè mí padà o, wọ́n ní kí n wá ṣeré. Lọ́kọ̀ sí wọ́n pè mí padà o, wọ́n ní kí n má yìí lọ o, wọ́n pè mí padà o, wọ́n ní kí n lọ. Wọ́n sọ ní kọ́ ní táwọn òkó nínú gbogbo ẹyẹ nígbó, kò lè kọ́ ní táwọn òkó, àwòkọ́ ń kọ̀ láti nínú gbogbo ẹyẹ nígbó, kò lè kọ́ ní táwọn òkó náà fi jọba orin nínú ẹyẹ nígbó, kò lè kọ́ ní táwọn òkó náà fi jọba orin. Bóyá lẹ́kan ló ń pè dìrà, lẹ́kan ló mọ̀ yẹn, lẹ́kan ló ń pè dàrà, lẹ́kan ló kọ́ àyàndá lóyìn lóhùn àpèdè àrà fáwọn tó lọ́kọ́ bàbá pẹ̀lú màmá óyá jẹ́ ká jọjọ́. Lẹ́kan ló pè dàrà, lẹ́kan ló mọ̀ yẹn, lóyìn kápá fífi lára wa la gbọ́dọ̀ sáré. Lẹ́kan ló pè dàrà, lẹ́kan ló mọ̀ yẹn, àyàndá lóyìn lóhùn àpèdè àrà fáwọn tó lọ́gbọ́n. Mo sì gbà kí n tó ṣeré dádì àmọ́ mi ó yá, ẹ jẹ́ ká jọjọ́. Tílé yá bá ti yá, tọ́dún iléyá bá ti dé. Lẹ́kọ̀ọ́ tílé yá bá ti yá, tọ́dún iléyá bá ti dé. Àrà ọmọdé àmàyá, pélé yá ti yá, ara àgbà máa yá, apélé ọdún ti yá. Ó yá, lẹ́kan ló ń pè dára, lẹ́kan ló ń bọ̀ yẹn, lẹ́kan ló pè dára, sẹ́sẹ́ kan ló ń bọ̀ yẹn. Àyàndá la lóyìn lóhùn àpèdè àrà fáwọn tó lọ́gbọ́n. Mo sì bá kí n tó wọlé, bàbá pẹ̀lú màmá, ẹ jẹ́ ká jọjọ́. Ayẹyẹ inú iléyá ló ń mọ́ra àwọn yá gágá. A máa pa nínú iléyá, owó ọdún iléyá, àmọ́ lọ́dún iléyá, ẹ̀mí Tó rọ́dún iléyà àròdún tó ń bọ̀ ó, ikú wa ò nílé ó yá. Lẹ́kan ló ń pèdè ara, lẹ́kan ló ń kọ́ yẹ, lẹ́kan ló ń pèdè ara, lẹ́kan ló ń kọ́ yẹ. Àyàndá lẹ́yìn lóhùn àpèdè ara fáwọn tó lọ́gbọ́n. Mo sì bá kí n tó ṣeré bàbá pẹ̀lú màmá á, ẹ jẹ́ ká jọjọ́ Kaftan TV làwọn àtàgbé mọ́ lọ́wọ́ lọ́kọ̀ọ́sọ kékeré, lọ́kọ̀ọ́sọ kékeré kò ní bàjẹ́ láyé, èlé bàjẹ́ láyé, ó bàjẹ́ tí ó. Afá elétò, afá elétò, ètò tó ń gbọ́ ní gbogbo Nàìjíríà, ní gbogbo àgbáyé o. Ìṣiṣẹ́ Ajéjọkẹ́ tó sáà ní ìyáwá o. Kò ní bàjẹ́, Ọlọ́run á máa fún yín ṣe àṣẹ àmì àṣẹ. Lẹ́kọ̀ọ́ kò ní bàjẹ́ o, lẹ́kọ̀ọ́ kò ní bàjẹ́, kò ní bàjẹ́, Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run á máa fún yín ṣe. Ọlọ́run sátìrà, Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Àyàndámọ́dé olórin ọba. Láti kékeré ni mo ti ń kọrin ọba. Tí mo bá jí máa ké pọ̀ Ọlọ́run ọba. Má sọ fún pé mo fẹ́ dolórin ọba o. Mo dàgbà tán mo ń kọrin fọ́ba. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àyàndá ti dé olórin ọba o. Láti kékeré ni mo ti ń kọrin ọba o. Tí mo bá jí máa ké pọ̀ Ọlọ́run ọba. Pé máa sọ fún pé mo fẹ́ dolórin ọba. Mo dàgbà tán mo ń kọrin fọ́ba. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àyàndá mo dé ọmọ tó jọmọ lọ. Láti rárí mi wá sọ pé ọmọ tó jọmọ lọ. Orin ọlọ́gbọ́n ló ń kọ sáàmà kọ́ lọ. Bàbá ni mí nínú olórin ọlọ́pọlọ. Wọ́n lé mi lé mi, wọ́n bá mi tí mo sá ti lọ. Ọlọ́run ṣe mí lóore kọjọ́ mi tó lọ o. Bàbá tètè ṣe ọjọ́ tí ń lọ. Ọ̀pọ̀ ló ti ṣe táyé kò jẹ. Ọmọ èèyàn tí ó dá láyé máa ń tọ́jẹ. Orí bá mi ṣe káyé lè kó mi jẹ. Á tó bá mi ṣe káyé fi kó mi jẹ o. Á Ọlọ́run máa dúpẹ́ rẹ̀. Ẹ̀dá ló kọ́ sọ lẹ́kàn ló lọ́pọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Adédájọ́ kọ́ sọ sẹ́sẹ̀ o. Èmi á pèlè máa pè ta lọ. Small idol tó kọ́ fújì lógbòde. Small idol tó kọ́ fújì lógbòde. Lẹ́kàn ló kó sẹ́sẹ́sẹ́sẹ́. Fájì làwà fà fájì rẹpẹtẹ. Pípẹ́ ṣàlàyé lórí Kaftan TV. Lórí Kaftan TV sílẹ̀ Yorùbá. Àyàndá ló kó sòmí. A ti ṣèyí, a ti sọ bẹ́ẹ̀ ní owó lọ́la sátìrì àmọ́ ní àwòsàn mi tọmọtọmọ. A ò ní kúkú òjijì. Ìbànújẹ́ kéré tóbi kò ní jẹ́ tùwá lọ́la sátìrì àmọ́ ní ìkẹ́ sámi. Ẹ̀yin la máa bá Lagos náà, àwa lẹ máa rí. Ẹ̀sà bí ẹ̀yin la máa bá, àwa lẹ máa rí. Lọ́lọ́lọ́run sátìrì àmọ́ ni o. Ẹ̀yin la máa bá yé, àwa la máa. Pé kan ló kó sẹ́sẹ́. Mo kí màmá mi, mo kí màmá mi, mo kí màmá mi, màmá Àjọkẹ́, ìyàwó Àjọkẹ́, Adépọ̀jù mi Àjọkẹ́. Ẹ ò ní fojú sunkún ọmọ lọ́lọ́ọ̀lọ́hún sàtì àmọ́ ni ẹ lè bàjẹ́ láyé. Ọmọ tí ẹbí kò ní ẹ̀kú láyé ọlọ́run ìdáyí. Ẹ ò ní ìsàsẹ̀tì o. Lẹ́kọ̀ọ́sọ ló ń kọrin, lókòsò sẹ́sẹ́, èmi lókòsò kékeré, lẹ́kàn ló kó wá, á lẹ́kàn ló kó tú, lẹ́kàn ló kó tírí. Lókòsò sẹ́sẹ́, lókòsò ló ń ṣeré. Bóyá ìyàwó Adéjọkẹ́ o, ẹ bá mi sọ pé a ó bàjẹ́ tí o, a ó bàjẹ́ tí o, a kò ní bàjẹ́ o, ó bàjẹ́ tí o. Ní ká ṣàlàyé o, a kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o, ní ká ó bàjẹ́ tí o, a ẹ lè bàjẹ́ o, a kò ní bàjẹ́ o, ẹ lè bàjẹ́ o. Ní ká ṣàlàyé o, ẹ lè bàjẹ́ a lórí Kaftan TV, a ẹ lè bàjẹ́ o. Tíjẹ́ Yorùbá wa, a ẹ lè bàjẹ́ o, kò lè bàjẹ́ o, kò lè bàjẹ́ o, a kò lè bàjẹ́ o, lè bàjẹ́ o.
Ọlọ́run ní pé ẹ̀ ń gbádùn wọn ní kò ní bàjẹ́ tí lórí ètò Ká Sálàyé eléyìí la fi ṣe ayẹyẹ ọdún iléyà àti ọdún 2023 fún gbogbo ẹ̀rọ olùfẹ́ wa lágbàáyé pátápátá. A kì í pé a kú ayọ̀ ọdún iléyà. Olúwa tó rí tọdún yìí yóò tún ṣe tiẹ̀ mí. Ẹ máa gbàgbé o, ojúde ọba wa àti kéde láwọn gbogbo ìpínlẹ̀ káàkiri àti gbogbo lẹ́tà wa jẹ ọkọ̀ ṣiṣẹ́ ọdún tán, ká tún wá parapọ̀ ní ọjọ́ kẹta iléyà ká tún ṣe ayẹyẹ ọdún iléyà mìíràn láàrin ara wa. Ìyẹn ni pé ojú tó rójú ọdún yìí àtúnra wa ní ọdún.
Ní àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.